Adájọ́ àgbà ti dájọ́ pé kí wọn ó yẹgi fún Adédọ̀yìn fún ẹ̀sùn ikú tí ó pa Timothy o. Òdodo padà lékè, a dúpẹ́. Adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀sùn, Onídàájọ́ Oyèbọ́lá Òjó, ní ọjọ́ Ìṣẹ́gun ti dájọ́ ikú fún Dókítà Rahmon Adédọ̀yìn, olùdásílẹ̀ Hilton Hotel Ilé-Ifẹ̀, nípa yíyẹgi fún un lórí ikú Timothy Adégòkè tó ń kẹ́kọ̀ọ́ gboyè Masters ní ilé-ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ilé-Ifẹ̀. Ṣáájú ni adájọ́ náà ti rí tẹ́lẹ̀ pé Rahmon jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti pípa olóògbé lọ́nà àìbófinmu. Adégòkè, akẹ́kọ̀ọ́ iléèwé gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ OAU, ni wọ́n ṣekú pa láàrin ọjọ́ 5 sí ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2021 ní ilé ìtura Hilton Honors Hotel ní Ilé-Ifẹ̀. Dókítà Adédọ̀yìn, tí ó tún jẹ́ olùdásílẹ̀ iléèwé gíga Fásitì Òdùduwà, ni wọ́n fẹ̀sùn kàn pẹ̀lú mẹ́fà nínú àwọn òṣìṣẹ́ ilé ìtura rẹ̀, Magdalene Chiefuna, Adéníyì Adérọ̀gbà, Olúwọlé Lawrence, Oyètúndé Kazeem, Adébáyò Kúnlé àti Adédèjì Adéṣọlá, gẹ́gẹ́ bí àwọn olùjẹ́jọ́ àkọ́kọ́ sí keje tí wọ́n jẹ̀bi ẹ̀sùn bíi 18 pẹ̀lú ẹ̀sùn ìpànìyàn, rìkíṣí, ìbúra àṣírí àti àwọn mìíràn. Adájọ́ Òjó, lákòókò tí ó ń ṣe ìdájọ́ ní ọjọ́ Tusidee, sọ pé àwọn ẹ̀rí àyídáyidà tí Adédọ̀yìn fi hàn pé òun àti àwọn òṣìṣẹ́ kan ní òtẹ́ẹ̀lì rẹ̀ ni ó mọ̀ nípa ikú Adégòkè. Gẹ́gẹ́ bí onídàájọ́, ìpinnu Adédọ̀yìn láti má wọ inú àpótí ẹ̀rí ìjẹ́jọ́ náà kò ṣe ìrànlọ́wọ́ fún un nítorí pé àwọn ẹ̀rí tí ó ní ìdíyelé ti gbé ẹrù ẹ̀rí lé lórí. Ilé-ẹjọ́ sọ pé ìpinnu Adédọ̀yìn láti kọ̀ jálẹ̀ má wọ inú àpótí ẹ̀rí túmọ̀ sí pé ó gbà sí ẹ̀sùn ìpànìyàn tí àwọn abánirojọ́ fi kàn án. Adájọ́ dá álíbì tí agbẹjọ́rò rẹ̀ bẹ̀bẹ̀ fún lórúkọ rẹ̀. Ó sọ pé olùdásílẹ̀ ìyẹn olóòtẹ́ẹ̀lì náà wà ní Àbújá fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní àkókò tí ikú Adégòkè wáyé. Rahman àti àwọn òṣìṣẹ́ méjì mìíràn ni wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn ọ̀hún, nítorí náà ní ilé-ẹjọ́ ṣe dájọ́ ikú nípa yíyẹgi fún wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee. Bí ó ti wù kí ó rí, àwọn òṣìṣẹ́ mẹ́rin tí wọ́n fẹ̀sùn kàn pẹ̀lú Adédọ̀yìn ni wọ́n yọ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n rí i pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn ìdíyelé mìíràn nínú ìdíyelé gbogbo tí wọ́n kà sílẹ̀. Adédọ̀yìn ni wọ́n ló jẹ̀bi àwọn ẹ̀sùn 1, 2, 3, 7, 9, 15 títí dé 16. Ilé-ẹjọ́ ṣe àwọn ìjábọ̀ ìwádìí ikú kejì tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ méjì fọwọ́ sí láti ilé-ìwòsàn olùkọ́ni ti ilé-ẹ̀kọ́ gíga ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ilé-ẹjọ́ gbà pé ìròyìn nípasẹ̀ àwọn ènìyàn pẹ̀lú àǹfààní kan ni. Adájọ́ Òjó wàá fi ìdí rẹ̀ múlẹ̀ pé olóògbé Timothy Adégòkè sùn sí òtẹ́ẹ̀lì Hilton tí ó sì sanwó sínú àkáǹtì àsùnwọ̀n àkáǹtì olùjẹ́jọ́ keje. Adájọ́ ní olùjẹ́jọ́ àkọ́kọ́ Rahmon Adédọ̀yìn jẹ̀bi ìpawọ́pọ̀ ṣekú pànìyàn àti ìpànìyàn. Ilé-ẹjọ́ sọ pé ẹ̀rí tí ó gbé kalẹ̀ níwájú ilé-ẹjọ́ fi Oyètúndé Kazeem láàrin àwọn tí ó hùwà láabi náà àti pé ó jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Olùjẹ́jọ́ keje, Adédèjì Adéṣọlá, ni ó fara balẹ̀ fẹ̀gbẹ́ kín iṣẹ́ náà. Àwọn ipò tí ó wà ní àyíká rẹ̀ kò lágbára láti rí i pé ó jẹ̀bi ẹ̀sùn 1, 2 àti 3. Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà tí í ṣe Adéníyì Adérọ̀gbà, Olúwọlé Lawrence, Oyètúndé Kazeem, Adébáyò Kúnlé, Adédèjì Adéṣọlá ti wà ní ilé-ẹjọ́ tí ó ń kojú ẹ̀sùn 18 18 tí ó lọ́wọ́ ìgbìmọ̀ ìpànìyàn lọ́nà tí kò tọ́. Wọ́n fẹ̀sùn náà kàn wọ́n pẹ̀lú ẹ̀sùn 18 ti ìdìtẹ̀ sí ìpànìyàn, ìwà ọ̀daràn, ìjákulẹ̀ tí kò tọ́ sí òkú náà, ìyípadà àti ìparọ́ gbígba owó àti ìbúra láti dènà ìdájọ́ òdodo. Onídàájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀sùn, Chief Judge, gbé ìdájọ́ náà kalẹ̀ pé.
Ọkọ̀ Hilux tí wọ́n fi gbé ara òkú Timothy Adégòkè ni wọ́n gbẹ́sẹ̀ lé pẹ̀lú ilé ìtura tí wọ́n ti ṣekú pànìyàn ọ̀hún bákan náà. Ní ti àwọn ọmọ àti ìyá tí olóògbé Timothy Adégòkè fi sílẹ̀ sáyé lọ, onídàájọ́ Adépèlé Òjó ní kí wọ́n fún àwọn ọmọ náà lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ títí dé ìpele gíga fásitì dé ìforúkọsílẹ̀ wọn fún ètò ìsìnrú ìlú, ìyẹn ètò agùnbánirọ̀ wọn, ìyẹn National Youth Service Corps, NYSC.
Ṣèdájọ́ fún wọn lórí pé ní wọ́n gbìmọ̀ pọ̀ láti pa Timothy Adégòkè. Wọ́n tún wá convict wọn pé ní wọ́n gba Timothy gangan, ìyẹn olùjẹ́jọ́ alákọ̀ọ́kọ́, olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹta àti olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀keje, ìyẹn kò jẹ̀bi wípé ó pààyàn, kò jẹ̀bi pé ó ṣègbìmọ̀ papọ̀ láti pààyàn, bọ̀ ó jẹ̀bi wípé ní ó doctor, ó yí ẹ̀ ó ṣe àrùmọ̀jẹ ìwé tó present fún ọlọ́pàá. Ilé ẹjọ́ ti dá lẹ́bi wípé ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn, àmọ́ ìdájọ́ tí ilé ẹjọ́ fẹ́ fún wọn ti sún sí ọ̀la, so ìyẹn la máa padà wá gbọ́ ní ọ̀la bẹ́yẹn. Nǹkan tí òfin sọ ni pé òfin fi ààyè gba lọ́ọ̀yà agbẹjọ́rò fún olùjẹ́jọ́ láti dìde pé ní, "Olúwa mi, ẹ ti sọ wípé ní ó jẹ̀bi, àmọ́ ẹ dákun, ẹ bá fi ojú àánú wò láti mọrú ìdájọ́ tí ẹ bá fẹ́ fún." Òfin fàyè gbà. So tí òfin bá tán bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn, àwa tó jẹ́ prosecution, àwa náà ní ráyè, a ní right láti fèsì sí nǹkan tí wọ́n bá sọ. Èsì táwa dẹ̀ fọ̀ ni wípé nípa ìjẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ àkọ́kọ́, olùjẹ́jọ́ ìkẹta àti olùjẹ́jọ́ ìkarùn-ún, kí olúwa mi ó tẹ̀lé tí òfin sọ. Àmọ́ nípa olùjẹ́jọ́ ìkeje, tí a bá wo ojú gbogbo ẹjọ́ tí kálukú rò láti àárí ipasẹ̀ olùjẹ́jọ́ keje ni a ti rí òkodo ọ̀rọ̀ case. So ni èmi fi wá dìde láti sọ fún olúwa mi wípé ní wọ́n ti ní ó jẹ̀bi, àmọ́ kí olúwa mi kó gba èyí tí agbẹjọ́rò rẹ̀ ń sọ wọlé, kí wọ́n nípa bí wọ́n bá ṣe dá ẹjọ́ fún un. Nǹkan tí àwa ṣe ni a dúró fún ẹnìkankan níbi case lónìí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.